Nǹkan báyìí, o fẹ́ make sure pé o ṣe fún ìyàwó ẹ̀. O lè jowú akọ, o lè jowú abo, bọ̀ má jowú akọ. Owó akọ ní ìlara, ìlara gidi tó kọ́ máa pé kí ló ní téyìn kò ní. Your DNA test, let it be perfect. Ẹ má waste time, ẹ má jẹ́ kó pẹ́, ẹ má sọ ọkùnrin di wèrè. Ah, ẹ̀yin mọ́mí wa, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má sọ ọkùnrin di wèrè. Ọmọ tí ò bá guarantee fún yín, ẹ sọ fún pé yes. Mo mọ̀ pé ó hard o, but ẹ̀yin ọkùnrin, ìwọ tó o bá ṣẹ̀ṣẹ̀ bímọ, tó bá yẹ pé o ṣẹ̀ṣẹ̀ bímọ ni, ẹ wojú mi kẹgbó. Mo ti sọ fún yín, this is my own DNA test. Ọmọ mẹ́ta ni mo kó wá láti Nàìjíríà wá sí Amẹ́ríkà. Mo dẹ̀ go through DNA kí n tó débí. Àwọn ọmọ méjì tí mo bí síbí, one on one làwọn ọmọ mi, one on one làwọn ọmọ mi. DNA test wọn confirm ni. DNA test tèmi rèé, tìbílẹ̀ tèmi ní rèé. Tó o bá tún wá lówó, àwọn kan ṣe tìbílẹ̀ nígbà kan, nígbà wáṣẹ, wọ́n ti ba ayé jẹ́. Ẹ mú ìṣẹ̀ṣe wọn parẹ́, wọ́n pa ìṣẹ̀ṣe rẹ́. Irú ilé tiwa sí oníbọ̀ tó ẹ̀kọ́ tó bá bọ́ ọmọ, tó bá gbé ọmọ lọ́bẹ̀ báyìí, ìyá ọmọ yẹn ó ní nǹkan tó máa ṣe, bọ̀tọ̀ ọmọ yẹn ò ní kú. Àwọn ìdílé kan wà, ìdílé yẹn ọ̀nì náà sí crocodile. Tó bá ti gbọ́ ọmọ yẹn lọ́bẹ̀, tí crocodile bá ti fara nu ọmọ yẹn báyìí, á sọ fún yín pé ọmọ yín ni. Ìmí báyìí, tẹ́ bá ti gbé báyìí, crocodile máa náwó gan ọmọ ni. Ẹ dẹ̀ máa rò pé mistake, kò ṣe mistake. Ìmí crocodile yẹn máa fo, ìmí crocodile yẹn máa fo imú gbé ọmọ yẹn, á jù síta fún ọ pé eléyìí ò ń ṣọmọ òun, kò ní jẹ́. Ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin dẹ́ gbọ́dọ̀ rórí ni, àmọ́ àní títorí pé ká má ṣe èèyàn kan. Mi ì fẹ́ gbàpò títì torí ó máa take long, ó dẹ̀ máa gùn, but ìtòrí ẹ̀ mo ìfẹ́ ṣe níwọ̀nba standing. Mo ní DNA test advice, DNA test advice. Mo kí gbogbo wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi ṣe àkíní tẹ́ bá ti ń wọlé. Eléyìí important o. Ismail Alagbo, ó important o. Adébáyọ̀ Banji, ó important o. Ẹ jọ̀ọ́, ẹ share. Olóretí Ọmọníyì, ẹ bá mi share. Most especially ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá wà ń bì, ẹ share àkíní ìdánù. Àwọn obìnrin alálùbáríkà, wọ́n máa like ẹ̀. Àwọn obìnrin tí yóò fẹ́ like ẹ̀, wọn ò ní like ẹ̀. But ibi tí mò ń lọ gangan láàárọ̀ yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí mi, torí ọ̀rọ̀ DNA test lágbára gan-an, tó yẹ pé orí ó máa ń da orí ọ̀pọ̀lọpọ̀ obìnrin rú ni, ó dẹ̀ ti ba ọ̀pọ̀lọpọ̀ ìdílé jẹ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí mi. Wọ́n ní tó bá máa sọ̀rọ̀, èèyàn kọ́kọ́ sọ̀rọ̀ lórí ara ẹ̀. Ọmọ márùn-ún ni mo bí. Mo dẹ̀ ní identity mi lára even without DNA test. Let me start from there, because yẹn bá máa sọ̀rọ̀, ó gbọ́dọ̀ ní proof o. Ẹ níbi 20 something years ago tí mo fẹ́ wá sílùú yìí, ó ní ibì kan tí wọ́n ń pè ní St Nicholas lẹ́kọ̀ọ́ tí ìjọba Amẹ́ríkà fọwọ́ sí. Nígbà tí mo fẹ́ wá, mo ní ọmọ mẹ́ta ní Nàìjíríà, mo bí méjì síbí, but proof mi ti kọ́kọ́ fẹ́ fi hàn yín. Ẹ zoom kámẹ́rà yẹn, kẹ́ wo ọwọ́ yìí dáadáa. Ẹ jẹ́ ń lo eléyìí kẹrì. Ẹ wo ọwọ́ yìí dáadáa. Àwọn àgbàlagbà máa ń pè ní olúgbòdì, àwọn ọmọ Yorùbá kan máa ń pè ní ajé. Ẹ tún wò ó, ẹ wo ọwọ́ yìí dáadáa. Ajé òun ni àwa ọmọ ìsìn mọ̀ sí. Ẹ bá mi ṣe àkíní ìtòrò important. Ó máa bẹ ẹran abẹ ẹran wí, nítorí pé tá a bá ti torí pé ká wòó pé ẹ a fẹ́ sọ̀rọ̀, ilé ayé àwọn kan dẹ̀ ń bàjẹ́. Ó nìyẹn. This is my own DNA first before even the government. DNA mi rèé. Àmọ́ mi mẹ́tẹ̀ẹ̀ta ń gbà tá à ń bọ̀ ní ìlú òyìnbó, wọ́n pè mí kan ní St Nicholas. Ibẹ̀ ni wọ́n ti ní ká lọ ṣe test nígbà tí mò ń kó ọmọ mi bọ̀. Wọ́n dẹ̀ ṣe test yẹn, torí kò dandan ni o gbọ́dọ̀ ṣe test DNA yẹn. Ẹ bá mi ṣí àkíní, torí ọ̀rọ̀ tí àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́ ni ọ̀rọ̀ tó ti ba ilé ayé jẹ́, tí ẹlòmíì fi ní ọmọ 20, 25 years tí ó mọ̀ pé òun lòún ní. But advice tèmi mo fẹ́ sọ o. Ọwọ́ mi rèé, ṣẹ́ tí rí ajé ọwọ́ mi rèé. Àkọ́bí mi ní, second ní, third ní, fourth ní, fifth ní. Kò sẹ́ni tí ò gba kárí ẹ̀ nínú ọmọ mi. This is my own personal DNA test, because wọ́n ní kó o tó sọ̀rọ̀, kó kọ́kọ́ búra ẹ̀ ná. Ọmọ mẹ́ta ni mo kó láti Nàìjíríà wá sí ìlú òyìnbó. Mo dẹ̀ bí méjì sí bí, ó jẹ́ márùn. Gbogbo ọmọ mi èyí tẹ́ ẹ̀ bá rí lọ́wọ́ ẹ̀ bí ẹ̀ rí lẹ́sìn ẹ̀ tó bá come Cross ọmọ tí mo bí, ẹ fọgbọ́n wo ọwọ́ wọn, ẹ wo ọwọ́ wọn, máa fi hàn yín. Second born mi, òun tiẹ̀ gbé tán ni, ó gbélé, ó gbélé, ó gbé ẹsẹ̀. Third born mi, òun gbé ìka ẹyọ kan. Fourth born mi, òun gbé méjèèjì, ìyẹn tiẹ̀ jọ mí gan. Then the last born náà, òun náà gbé kékeré lẹ́sẹ̀. Wọ́n ṣe test yẹn láti yẹ pé kàn fi confirm bóyá wọ́n ló ní ọmọ. Kò rújú. Ṣe rí nǹkan tó ń lọ lóde òde ìsín, tá a bá sòdodo ọ̀rọ̀ nípa ẹ̀. Ṣọlá Múdàsírù, bá mi ṣí àkíní sínú group, ọkọ̀ sọ̀rọ̀ síbẹ̀ pé ààrẹ ti bẹ̀rẹ̀ show, torí mo fẹ́ kí gbogbo wa learn. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n tó bá mọ̀ pé ó ti ní ọmọ àlè tó gbé fọ́kọ ẹ, jẹ́ kó tètè lọ́ sìn. Èmi ò lọ́mọ àlè o, torí mo mọ̀ pé àmàrà tó máa sọ pé ohun tó ń sọ̀rọ̀ tó ti ṣe test. Mo ti ṣe confirm test mi kí n tó dé ni. Àwọn ọmọ mi dẹ̀ ti ní identity. So kò sí ẹni tí ò lè ṣe mistake, kò dẹ̀ sí obìnrin tí ò lè ṣe mistake. Ọ̀nà mistake wa ní pé advice àkọ́kọ́ ní máa kọ́kọ́ fún ẹ̀yin obìnrin ni pé tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹni tẹ́ ẹ ń fẹ́, ẹ fẹ́ kó gbé oyún, ẹ má double date pẹ̀lú ẹnìkankan. Eléyìí ò ń ṣèjà, kakàn fi tún àsìkò tiwa ṣe ni. Ẹ ṣí ẹ̀ kó kan àwọn tó yẹ kán gbọ́. Obìnrin ò ní like ẹ̀ bọ́. Obìnrin tó bá gbọ́, tó bá dára ẹ̀ lójú, ó máa bọ́ sórí ibi ìyá comment. Obìnrin tí ò bá dára ẹ̀ lójú, tẹ́ bá ti rí obìnrin tó lo bad comment, kẹ́ ti mọ̀ pé ọkọ ẹ̀ ń láti fura sí i pé ṣoṣù pé ọmọ yẹn ìwọ ló ní. Advice mi alákọ̀ọ́kọ́, kí n tó wá sọ̀rọ̀ advice mi yẹn, èmi àti àwọn ẹ̀gbọ́n kan a lọ sí American Embassy. Máa ní ọmọ mẹ́rin. Ọmọ àkọ́kọ́ ń ṣe tiẹ̀, ọmọ ẹlẹ́ẹ̀kejì ní tiẹ̀, ọmọ kẹta ń ṣe tiẹ̀, ọmọ ẹlẹ́ẹ̀kẹrin ní tiẹ̀. Eléyìí ò ṣe pé wọ́n sọ fún mi ní tí gbogbo àpàdà mọ̀ ni. Bẹ́ẹ̀ ni, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá àti Ìgbò àtàwùsá, à ń believe wípé a kàn lè gbé ọmọ fọlọ́mọ. Ẹ imagine nǹkan tó ń lọ lórí social media sìn. Ẹrẹ́ lomi tó bá máa wò báyìí, tó bá máa ṣe test, wọ́n lè ní ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó bí kò ń ṣe tiẹ̀. Yìí tó tiẹ̀ wá mú mi tí mo wá fi wá ṣe live ilé ni, ẹ bá mi ṣí ẹ̀bẹ̀ ṣe wọ ẹjọ́, mo fọlọ́ ń bẹ̀yìn ni. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ yín, ẹ ṣí ẹ̀. DNA test is something tí gbogbo wa gbọ́dọ̀ gbọ́. I've been keeping quiet nítorí kán máa bu wa, kán máa ṣe. Is something tí gbogbo wa gbọ́dọ̀ gbọ́. DNA test is very important nínú family. Má fìyà jẹ ọkùnrin, má jẹ́ kí ọkùnrin yẹn ronú kú, nítorí pé ó lè jẹ́ ọmọ tó bí yẹn òní lásọ ọmọ tọkùnrin yẹn máa ní láyé tó máa fi kú. Bàbá tí mo ń sọ yìí tó jẹ́ kí n ṣe kíní yìí jẹ́rin ni mo ti rí bàbá yẹn ń sun ẹkún báyìí. Ó dẹ̀ ní ọmọ ẹyọ kan péré, and bàbá yẹn is now 70 years. Ọmọ yẹn kan tó dẹ̀ bí yẹn is 29 years. Wọn bí mi obìnrin ni, not knowing pé ọmọ yẹn ò ṣọmọ máa yẹn. Ẹ jọ, bàbá 70 years, báwo ni okó ẹ ṣe fẹ́ le tó fẹ́ bá obìnrin sùn? Ẹ jọ, ẹ jẹ́ ká jọ sọ láàrin ara wa, because mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò ní like ẹ̀, and I don't really care. All I want is pé kí àwọn èèyàn kẹjẹ ká ṣe nǹkan tó yẹ pé ilé ayé máa tún ṣe. Àwọn ìyá wa náà ti ń ṣe láti ayé ìgbà kan, wọ́n ti ń ṣe tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀. Ó wà nínú ẹbí oníkálukú. Kódà àwa gọ́gọ́ fúnra wa lè proof pé bàbá wa ló ní wá. Let me put it that way, because ìṣìnà ti dáyé, ọjọ́ ti pẹ́. Ìmọ̀ràn àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ fún yín ni pé ẹ jọ̀ọ́, ẹ watch out tí ẹ bá ti fún ìyàwó yín lóyún. Ìmọ̀ràn tí mo kọ́kọ́ fẹ́ fi sílẹ̀, tí mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́, tí ìyàwó ẹ bá ti lóyún, ẹ jọ̀ọ́, tó lọ Ọlọ́run, Ọlọ́run ní bá ti yín jẹ́. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ wà ń bì àtẹ̀yin obìnrin náà, Ọlọ́run ní bá ti yín jẹ́. Tẹ́ ẹ bá mọ̀ pé guarantee ara yín, daddy wa, èmi ò bẹ́ẹ̀ nìkan kan sùn, ìwọ nìkan ló ní ọmọ. Kì í ṣọjọ́ iwájú tó nǹkan máa lọ, tó máa lọ mú nǹkan sí ẹ lórí pé ẹ ìyàwó ẹ òun fẹ́ lágbájá kó tó máa fẹ́. Ilé ayé láti bá yẹn, èèyàn kan lèèyàn máa fẹ́ kó tó pàdé olólùfẹ́. But now, DNA test yẹn, wàá sọ fún tó bá jẹ́ obìnrin tó dá rẹ̀ lójú pé ọkọ ẹ pé daddy wa, ẹ tọ́jú owó tí ẹ máa fi ṣe test immediately. Ẹ gbọ́ Yorùbá, ẹ wá rí ẹ̀yin ọkùnrin gangan ni mo fẹ́ bá wí, torí ìgbésí ayé wa ọwọ́ obìnrin ló wà. Tó o bá dẹ̀ ti tukọ̀ ìgbésí ayé yẹn, please, ẹ love and like and share. Ẹ jọ̀ọ́ Lukman, ẹ love and like and share. Ẹ̀yin ọkùnrin, ẹ wọlé sínú bíi ìwọ tó bá ní ọkùnrin, share sí èèyàn márùn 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 kí wọ́n lè mọ̀ pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, eléyìí ń sọ̀rọ̀ pé ẹ ààrẹ support. I'm not even here to support anybody, but we just have to say the real thing. This is DNA test.
Tó ti yé yín lórí òwe lẹ́ṣin ọ̀rọ̀ bí ṣe máa ń sọ, torí ṣòwò mi, òwe lẹ́ṣin ọ̀rọ̀ ni òwe ní pick tó bá jẹ́ títì ẹ̀ ń bẹ̀. Now, tí ẹ bá ti fún ìyàwó yín lóyún, ẹ jọ ẹ dá ẹ. Mo mọ̀ pé ó hard ní Nàìjíríà, but ẹ make sure pé ẹ tọ́jú owó DNA test. Ask me how you gonna do it. Immediately tó bá ti ń gbé ọmọ yẹn bọ́lẹ̀ gbàrà, ẹ sọ fún wọn pé ẹ fẹ́ DNA test ọmọ yín. Kó tó di pé ẹ sọ ọmọ yẹn lórúkọ, ẹ sọ fún wọn pé ẹ fẹ́ ṣe DNA test ọmọ yín. Kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí máa lọ ra pampers, ẹ lè tíra nǹkan ọmọ ìyẹn òun ṣe bàbàrà. Ìwọ ló ń báyàwó ẹ sùn bọ̀, ìyàwó tó ń bá sùn, obìnrin ló lè sọ fún yín pé ọmọ yẹn wọ ló ní. Even without you going to DNA, tóbìnrin bá sọ fún yín pé èmi ni mo mẹ́ni tí mo bímọ fún, obìnrin sọ ni. Àmọ́ o lè bọ́ obìnrin lè bọ́ ọkùnrin méjì ní àjọṣepọ̀, kó jẹ́ pé at the end of the day ni oyún yẹn ṣẹlẹ̀. So time tí oyún yẹn ṣẹlẹ̀, kò lè sọ pé bóyá Moruf ló ní àbí Àjàó ló lóyún yẹn. Ẹni tí wọ́n bá nífẹ̀ẹ́ jù, òun náà máa gbé oyún yẹn fún. Ó lè jẹ́ ìwọ kàn lówó lọ́wọ́ ni, but ìfẹ́ ó lè lówó kó tó mọ obìnrin bá sùn dáadáa, obìnrin ń wò yẹn o, but ìfẹ́ tó wà lọ́kàn wọn yẹn tí ò lówó yẹn, bóyá òun gangan òun ló fẹ́ gbé ọmọ fún, á gbé ọmọ yẹn fún, nítorí pé ó ti ṣe mistake láti lẹ̀. Ẹ ṣí àkíní eléyìí ò ń ṣọ̀rọ̀ pé kíní Alájọ Ọlábísí, ẹ bá mi ṣí ẹ. So obìnrin ló mọ ẹni tó bímọ fún. Àwọn ọkùnrin kan ń tiraka ni wípé kíní, but nǹkan tí ò ní ba ilé jẹ́ ni pé ẹ tọ́jú owó yín. Immediately tí wọ́n bá ti ń gbé ọmọ jáde ní abẹ́ ìyàwó tó ṣe congratulation o, ìyá alágbájá ti bímọ o, kẹ́ tó kúrò lọ́sípítù, ó wá sórí mi ni òyìn kókó kọ́ mi o. Kẹ́ tó kúrò lọ́sípítù, the right thing to do is ẹ lọ, ẹ ní kí dókítà yẹn kó bá ń ṣe DNA test ọmọ yín kó tó di pé ẹ lọ ra màálùú ha, kó tó di pé ẹ lọ ra àgbò, kó tó di pé o pín invitation káàkiri ayé, kó tó di pé o pe màmá ẹ, kó tó di pé o pe bàbá ẹ, pa àwọn ọ̀rẹ́ pé, "Ah, ẹ bá mi yọ ìyàwó mi ṣoríire." Ayọ̀ a tún lè yọ̀ lórí yẹn náà pé ó ti ẹ̀ bímọ yẹn nírọ̀rùn. Ẹ jẹ́ ká yọ̀ lórí ẹ̀. Fún ẹ̀yin tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ wọlé, this is my DNA test. Ṣé ti rí? O ní lọ́wọ́ ọ̀tún mi lè gbẹ́sẹ̀ mi sókè ni. This is my DNA test. Ṣé ti rí? Yorùbá máa ń pè ní ajé, àwọn kan máa ń pè ní olúgbòdì, àwọn kan pè ní ajé, àwọn kan pè ní olúgbòdì. Kò sí ọmọ mi tí ò kárí ẹ̀, torí àlè rẹ tó máa ní ohun tó ń sọ̀rọ̀ ṣoṣù. Ọ̀pọ̀ àwọn ọmọ tíyàwó ẹ̀ bí, èmi ni mo là ọmọ mi márààrún. Gbogbo ọmọ mi pátápátá, èmi ni mo ní. Kò sí ọmọ àlè nu wọn, torí ìgbà tí mo kọ́kọ́ fẹ́ wá lu yìí, mo kó ọmọ mẹ́ta wá, mo bí méjì ń bì ní 20 something years now. Ọmọ tí mo bí, ọmọ tí mo bí ní Nàìjíríà, St. Nicholas láti ṣe test, nítorí status tá a fẹ́ fi wọ̀lú òyìnbó, o ò lè wọlé, wọ́n máa test gbogbo ọmọ ẹ̀. Now ọmọ mi, wọ́n run blood test wọn. Eléyìí ò ṣe pé 80 90 something percent ni mo ní. Mo ṣe mistake gan ló yẹ kí n mú wọ́n fún wa. Wọ́n dẹ̀ máa sọ fún ẹ pé o ò gbọ́dọ̀ já, o ò gbọ́dọ̀ já. Ẹni tí ò bá mọ̀, visa lottery làwa fi wọlé. Èmi ò ń parọ́, mi ò lọ tò l'embassy pé mò ń bẹ̀bẹ̀. Mo play ni, mo dẹ̀ jẹun, dẹ̀ invite mi kó yá kàn ìta ni mo wà. Ẹ má bínú. Ṣé wàá rí, wọ́n ṣe test ọmọ mi, wọ́n dẹ̀ confirm ẹ̀. Ìyàwó mi cross ẹsẹ̀ ni nígbà tó tètè. Èmi ò tẹ̀ mọ̀ pé test òun nìkan ló tẹ̀ ìfura pé blood test. Nígbà tó ti ń gba ẹ̀jẹ̀, tó gba ẹ̀jẹ̀ mi, tó gba ẹ̀jẹ̀ ọmọ ọmọ, wọ́n gba ẹ̀jẹ̀ tìyàwó lọ́tọ̀ náà, wọ́n gba ẹ̀jẹ̀ mi àtàwọn ọmọ. Ìgbà tó gbé wá, wọ́n confirm ẹ̀. Ìgbà tí mo dé bì, ọmọ mi tí mo ní bì, the same thing tí gbogbo ọmọ mi níná ní. So please do your research. Make sure ọmọ tó o bá bí ní immediately tẹ́ ẹ bá ti bímọ, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wà lórí bí, immediately tẹ́ ẹ bá ti bímọ, ẹ lọ sí hospital. Yes, Adétúnjì, wàá gbayì. Ẹ lọ sí hospital. Ó tọ́ ní visa lottery lèmi win ní. Kì í ṣe pé mo lọ ná owó kan fún, mo lọ ń tò fún visa. Mo win ní lottery ni mo fi dé lu yìí. Kódà visa lottery mi gan kò ń ṣe nǹkan. Mo kọ́kọ́ win ní 1995, wọn ò fún mi. Mo fi Ọlọ́run búra. Mo ṣẹ̀ tún wá win again látọ̀ ọdún 5, mo ṣẹ̀ tún wá win. So gbogbo wa, ẹ jẹ́ ká wo kínní. Ẹ kàn bá mi ṣí ẹ̀. Ókè, ó bí ọmọ, kéèyàn bí irú mi sìn, kí bàbá mi wà ní 75 years, kó wá bí irú mi, kí ìyá mi wá ṣèṣe wá nó, kí bàbá mi wá find out pé ọmọ yìí ò ń sọ ọmọ òun.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo rí Adéníkẹ́, ìyá mi kọ́, Ọlọ́run níjó bàjẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tí èèyàn bá wà láyé yìí, ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí n tẹnu mọ́ ibi tó important because mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí kinní yìí. DNA test is very very important fún ẹ tó o bá ti bí ọmọ ẹ lójú ẹsẹ̀. Ẹ̀yin ọkùnrin, ọ̀rọ̀ ilé pé kò sí pé wọ́n ń da lérú, wọn ò da lérú. Ẹ má gbé ọmọ ọba, ẹ má gbé fún Ọ̀ṣun. Àwọn kan máa bọ́ bí nítorí máa sì rí comment, àwọn comment àwọn wèrè kan tó máa ní ẹ ṣó ti ṣe test tiẹ̀. This is my DNA test. Màá máa fi hàn yín ní every second tí màá fi parí kínní. DNA test mi rè, kò sọ́mọ mi tí ò kárí ẹ̀. Àkọ́bí mi gbé, second born mi yẹn láti ẹ̀ sọmọ ní tiẹ̀, ó gbé tán ní ọwọ́ ọ̀tún, òsì, àtẹsẹ̀ wọ́n gé ni. Third born mi náà gbé, fourth born mi gbé, last born mi gbé. Kò sọ́mọ mi tí ò ní. Àwọn tó ní lẹ́sẹ̀ nu wọn fa, ó sì máa wọ́n, ẹ̀ sì máa rí tètè. Tèmi gan rí, ó tóbi débi pé ó ẹ rí ṣẹ́rí. This is my own DNA test. Wọ́n pè ní Olúgbòdì, àwọn Yorùbá dẹ̀ ń pè ní àjọ ọmọ alájẹ ni mí. Àwọn ìyá tó bí mi gan mọ̀. Nígbà tí ìyá mi, táwọn ìyá mi bẹ̀rẹ̀ àmọ̀là, wọ́n máa pè mí pé, "Aláàjì, ìwọ ni kó wá bá wa gbowó láàárọ̀ yìí." Tí bá ti wà ń lé, èmi ni máa gbowó ọjà ìwàrà. Mi ì gbọ́dọ̀ ṣẹ̀yàn lọ́wọ́ ilé kú ònú ẹnu. Mi ì gbọ́dọ̀ lọ ṣọ́ọ̀bù èèyàn láàárọ̀ kó má ti tà, kó jẹ́ mi ní first person tó kọ́kọ́ ra nǹkan lọ́wọ́ ẹ̀, ó máa tà ni. Belief Yorùbá ni, òótọ́ dẹ̀ ni. Your DNA test, you have to do it. In as much tí o bá ti mọ̀ yín pé o ò ní guarantee lórí pé ta ló lóyún, sọ fún ọkọ ẹ pé, "Daddy wa, ẹ jẹ́ á lọ ṣe DNA test. Ẹ̀yin mi ní méjì ni mò ń fẹ́." Mo mọ̀ pé ó máa lé o, mo mọ̀ pé kíní yẹn máa le láti sọ, láti ṣe pé daddy yín pé, "À, ẹ̀yin méjì ni mò ń fẹ́, mi ní lè mú kíní ìdúró mọ́. Ẹ jẹ́ kí kó máa wọlé lọ because ẹ orú yẹn ti mú mi ń ta báyìí, ẹ jẹ́ kí n máa wọlé lọ." Ṣó ti yé yín? Ẹ mọ̀ irú nǹkan báyìí, ẹ̀kúnlé lé ní bọ̀dù mo ní láti lọ gba àjùlé wọlé padà torí òru yẹn ti mú mi níbi tí mo wà yẹn. Ṣé mọ̀, tẹ́ bá ṣe nǹkan tí o bá ní, tó bá dá ẹ lójú pé oyún tó o ní yẹn, ibi tí mo wà yẹn tẹ, tó bá dá ẹ lójú pé oyún tó o ní yẹn, ọkọ ẹ ló ní, má bẹ̀rù, daddy wa lọ. Especially Yorùbá ẹgbẹ́ tèmi ní advice yìí wà fún ẹ. Ọmọ Ìgbò tó bá gbọ́ Yorùbá náà, ó lè take ẹ̀. Ìwọ tó bá jọmọ Haúsá tó bá gbọ́ Yorùbá náà, ó lè take ẹ̀. But advice tèmi fún yín ni pé your DNA test is very very important before it's too late. Yes, ó wà important kó tó di pé a late lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìyàwó wa, kì í ṣe pé wọ́n fi ń ṣe ìkà, kì í ṣe pé wọ́n fi ṣèkà. Nítorí tẹ bá wo bí ṣe put ẹ̀, obìnrin tó bá ti ṣe mistake ní sex intercourse pẹ̀lú ọkùnrin méjì tí oyún dé along the line yẹn, ẹ kàn máa ń tọra yín jẹ ni pé o ẹ mi mo mẹ́ni tó lóyún o, ẹ ṣe period kan ni mo bá ààrẹ sùn, ẹ kíní time yìí tí mo ṣe kíní kan o ni mo bá Àjàó sùn. Kò, it's not like that. Nǹkan tó lè fún ẹ ní guarantee lórí DNA test yẹ o ní pé o ò súnmọ́ ẹnì kankan, kì í ṣe pé èèyàn kankan rape ẹ, kì í ṣe pé wọ́n drug ẹ. I know a lot of people will not like this. Mo ti sọ síwájú, you will not see ní o ò ní sórí àwọn obìnrin tó bá rí ń bì torí tó comment, àwọn obìnrin tó guarantee ara wọn pé ẹ máa rántí gbogbo tẹ wà bẹ́ẹ̀ yẹn, àgbàlagbà tẹ́ntẹ́ jọmọdé, ẹ máa rántí, ẹ kàn fọ́bà pé ìgbà tí mo lákọ̀ọ́ bí mi, tẹ bá wá wò jù, the mistake tó máa ń pọ̀ jù láyé o ní first born. Anybody can quote me wrong. First born gangan o ní problem wa. Ọmọ àkọ́bí, àkọ́bí ọmọ ó ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí máa ń fẹnu kó jábì. Ẹni tí mò ń sọ yìí, nígbà tí bàbá tá à ń sọ yìí, bàbá yẹn ti wà ń lu òyìnbó ń sìn, àwọn ọmọ méjì òun ni wọ́n jẹ́ kókó torí àjọ tẹ̀léra wa ni. Ajá oníbàjẹ́, ajá Alábí, àwọn ọmọ méjì ni bàbá yẹn kó. God bless you, alájà tẹ̀tújẹ náà ti gba tí máa pàdé bọ̀bọ̀ tí mò ń sọ yìí, mi ì rí mọ́sìn, kì í ṣòkú kó ṣàrùn. Nigeria Muslim Council ní Maryland mo ti padà pàdé ẹ̀. Ó kó ọmọ mẹ́rin, èmi kó ọmọ mẹ́ta. Nígbà tá a lọ ṣe test, máa yẹn ló ń sọ fún mi pé, "Aláàjì, méjì ni ọmọ mi nínú ọmọ mẹ́rin." Mo ní, "Ah, kí lẹ máa ṣe?" Ó ní, "Aláàjì, kò sí nǹkan tó máa ṣe." Number one opportunity tó fún ni pé wọn ò jẹ́ kó mú ọmọ yẹn méjèèjì lọ bọ̀, wọn ò jẹ́ kó mú yẹ, wọn ò jẹ́ kó mú ọmọ méjèèjì yẹn lọ.
But wọ́n jẹ́ kó yẹ pé ó sì lè file fún wọn torí òun ló bí wọn. Ó wá possible kí màá yẹn ti wá mú wọn sí mi mọ́ o, but ìyàwó ẹ̀ kò tẹ̀lé wọn lọ nígbà yẹn. Ó máa yẹn down gan. Àkọ́bí ẹ̀, àkọ́bí tó lòun bí fún màá yẹn, kì í ṣe ọmọ màá yẹn. Second born ní títí ẹ̀, third born ló ń ṣe ọmọ màá yẹn, last born ní títí ẹ̀. So woman yẹn ń cut along, ó ń cut along kìíní yẹn ni. Kí ló dé máa fà? Ẹ má bínú. Tí ẹnu ò bá ti ká ọmọ láti kékeré, ó máa rìnrìn kùnrin. Tí ọmọ bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní kẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́ láti kékeré, ó máa rìnrìn kùnrin. Tí a bá ti lè stop àwọn ọmọ wa lórí pé kí ló dé, mi ì fẹ́ dárúkọ àwọn èèyàn abẹ́fẹ́ torí kí n má lọ forúkọ ẹni ẹlẹ́ni pé abẹ́fẹ́. Ẹni tó mú wá lánàá ọ̀tọ̀ lẹ́ni tó tún wọ́ ẹ wá lénìí. Àní correct wọn nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá òṣì kan wà, owó tọmọ yẹn fẹ́ mú wálé tó fẹ́ máa gbà lọ́wọ́ ọkùnrin kò ní jẹ́ kán lè correct ẹ̀. Tó bá wá di gòbe, wọn máa wá ní àbáwò ló ṣe wá ṣe é, ṣé kò mọ̀ kò yẹ. Ìwọ tó bá ti mọ̀ yí pé already pé yes, o ti fẹ́ lóyún, o ti mọ̀ yí pé ọkùnrin kan ló fẹ́ dì pẹ̀lú, tí ò bá ní guarantee lórí ara ẹ, èmi ò ń gbádùn condom tó máa ń sọ yẹn. Jẹ́ kán lo fèrè fún ẹ, o ti wà safe. Jẹ́ kí wọ́n lo fèrè fún ẹ. Eléyìí is just advice. I don't care whatever anybody say after this comment, but mo sì tún tọ́ fún yín, alájà. Ẹ wo DNA test mi rere. Àwọn alájà ìkúkú máa mọ mi. Tẹ bá ti rí wọn, ẹ fọwọ́ gbá wọn lọ́wọ́ mú, ẹ gbá gbogbo wọn lọ́wọ́ mú. This is my DNA test. Ṣé ti rí? Olúgbòdì ni mí, alájẹ òrè. Mi ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣòwò kí n kọ́kọ́ ṣe ẹ lọ kó o má tà. Òrè òrè lọ́wọ́ mi yìí. Alájẹ ni mi, kò sọ́mọ mi tí ò ní. Mo ní mi ìtúlò, mo ní lẹ́sẹ̀. Àkọ́bí mi ní, second born ní, third ní, fourth ní, fifth ní. Onímọ̀ sọ pé oníkálukú, because when you come over on social media started talking, àmàrà àtọ́ máa ní ìwọ tó ń sọ̀rọ̀ tó ti ṣe DNA test confirm ni, because I won a lottery come to United States. Lottery ni mo fi wọ̀lú yìí. Bẹ́ẹ̀ ni, lottery ni mo fi wọ̀lú yìí. Kì í ṣe pé mo fi ṣe lọ́ńtò fún visa bí mo lọ ń jà. Wọ́n pè mí ni mo play, ọlọ́dẹ ni kí n jẹ. Kò ń ṣe àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì gangan ni mo kọ́kọ́ mo tó wá. The first one tí mo kọ́kọ́ win ní báyìí, àwọn document mo mú wá kò correct, wọn ò dẹ̀ fún wa kó tó di pé after 5 years tí mo tún play. Torí ṣẹ́rí, ìwọ tí Ọlọ́run bá ti kọ ìlú òyìnbó àbí tí Ọlọ́run bá kọ oríire fún ẹ, gbà pé Ọlọ́run kọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ àdúrà tí ìyá oníkálukú ṣe. Ó dàbí àfáà mi Jamiu ni Ọlámilékan, ó máa ń sọ, á ní ẹ mọ àfáà ẹ màdúrà tí ìyá ààrẹ ṣe fún o tó fi rí báyìí o. Ní lówó tó ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lówó jù mí lọ, àmọ́ bí ṣe lo ara mi àbí bí ṣe maintain champion mi lórí change tí mò ń pa, Ọlọ́run ò jẹ́ kí ìyà jẹ mí. Àmọ́ tá a bá wá, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tá a bá ń sọ̀rọ̀ nípa what do we call DNA test fún àwọn tí wọn bá gbọ́ òyìnbó, torí àwọn ìyá wa náà máa ń wà ń bì. Fún ẹni tí ò bá gbọ́ òyìnbó ni pé àyẹ̀wò pé ṣé ẹ̀yin lẹ ní ọmọ. Àyẹ̀wò yẹn, wọ́n máa lọ yẹ ẹ̀jẹ̀ ọmọ yẹn wò. So my advice to the new millennium people, my advice to àwọn new gender, I'm not the part of the àwọn gender yẹn, àwọn gender ìsìn, let me put it this gender from 20, 25, 30, 35, 40, àtún lè pé bẹ́ẹ̀. Àmọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ gender tiwa náà, they have already made a lot of mistake. So if tí most ẹni tó bá wà ní ìlú òyìnbó lẹ́ni tó gbé ọmọ ẹ̀ wá láti Nàìjíríà pẹ̀lú ọkọ ẹ̀, kò gbọ́dọ̀ bẹ̀rù DNA test rárá, because ó ò lè escape federal government America láti gbé ọmọ ọlọ́mọ wọlé without DNA test. Ẹ gbàgbé. So ẹ nídìí láti bẹ̀rù tó ti mọ̀ pé ìwọ ló kó ọmọ yẹn wá. Ẹ bá mi share kíni, ẹ love and like, ẹ jọ. Ó ti mọ̀ pé ìwọ ló kó ọmọ yẹn wá. Ẹ share, ẹ love and like. Ṣọ́ra tá à ń sọ yóò make sense. Ẹ love and like, ẹ jọ. Ẹ má yẹ kán because máa pa láìpẹ́ yìí. But my advice to you guys, ẹ kí tó lọ́bẹ̀ ni pé why tí ó máa kó o gbé ọmọ yẹn wálé láti Nàìjíríà? Kò sí ọmọ tó fẹ́ gbé wá láti Nàìjíríà wá sí Amẹ́ríkà àbí London, mi mọ́ London o, bọ̀ ìlú tèmi wà yìí, kò sí bó ṣe fẹ́ gbé ọmọ yẹn wá tí wọ́n ní ṣe DNA test bàbá ẹ̀. Kódà kí bàbá wà ń bí, wọ́n á ní kó ṣe kó fi ránṣẹ́, á pàṣẹ sí department wọn bí.
Wọ́n á send ẹ̀ sọ, wọ́n á wo tọmọ ẹ. Tí ò bá ti tally, wọ́n á sọ fún pé àwọn sorry. Kódà wọ́n lè má sọ reason fún ẹ, wọ́n dẹ̀ lè sọ fún ẹ pé àwọn sorry. The best bet ni pé ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ wá ń bímọ sí i, ẹ jẹ́ kí n lu kíní yẹn ní kókó kókó gan. Ẹ jẹ́ kí n hit track yẹn, kí n hit ẹ̀. Àwọn òyìnbó máa sọ pé you hit the nail. Ṣe rí nail yẹn gangan ni mo fẹ́ hit nsìn. Tó o bá ṣẹ̀ṣẹ̀ bímọ, tó jẹ́ pé o bímọ ẹ gbàrà báyìí, àbí tó bá ti bímọ yẹn níwọ̀ tó o bá gbọ́ kínní, tọmọ yẹn ò tí ju oṣù kan, ọdún kan, ọdún 2, ọdún 3 lọ, my brother, tó bá ti ń rí àwọn ìrìn kan tíyàwó ẹ̀ ń rìn kó tó di pé látàìmù ten court, please lọ ṣe DNA test ọmọ ẹ̀. Má jẹ́ kó di pé o ti wá náwó. Wọ́n sanwó school, ìsanwó school Nàìjíríà lọ, ọmọ school sì kò dẹrùn. Àwọn ọmọ kéékèèké mi báyìí, ẹ gbọ́ 200,000, 250,000, 300,000. Ọ̀pọ̀lọpọ̀ wá sí kẹrè àfẹ́ràn ọmọ lọ local school mọ́, àti lajú sódì. Àfẹ́ràn ọmọ lọ local school mọ́. Irú àwa tá a lọ sí local school sìn, a sì ń enjoy ẹ̀dẹ̀ ní. Ọpẹ́yẹmí, mo rí ẹ, bá mi ṣe ẹ̀. Àròsà èdè, mo rí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní Nàìjíríà sì kò sẹ́ni tó fẹ́ràn ọmọ lọ local school mọ́. School olówó ni wọn ọ̀dẹ́ ń kọ́ wọn ní nada. School táwọn Ọbásanjọ́ lọ, school tálíkà ni. School tírú wa lọ lọ yìí, ṣòkòtò wa jálẹ̀ nù dí, ṣòkòtò wa bá máa jáde méjèèjì ní. Ẹni tó bá ṣe kínní ẹ nawọ́ sókè tẹ bá wà ní èjì mi. Ṣòkòtò wa máa jálẹ̀ nù dí báyìí ni. A lè máa wọ́ lọ nígbà mi ò lè má rówó màá parent ẹ, wọ́n lè má rówó bàtà fún ẹ, wọ́n lè má rówó bàtà fún ẹ, tó yẹ pé bàtẹ́ báwo máa só ni níro kan pátá kan ó la máa fi jáde school. But a lot of people sìn, ẹ fẹ́ wé, ẹ fẹ́ mọ̀ọ́mọ̀ gbé ọmọ yẹn nítorí landlord mi ti ra I pass my neighbor, ìwọ fẹ́ ra ètò ju I pass my neighbor lọ. Nítorí landlord rẹ ti mú ọmọ lọ sí Kemdi tí school yẹn wà lágùdà, tọmọ yẹn tó san bíi 150,000, ìwọ fẹ́ mú ọmọ yẹn lọ sí èyí tó ti máa sọ 200,000. Ẹ jọ ń torí Ọlọ́run, kí là ń ṣe yẹn fún?